Nǹkan tẹ́ bá ti ṣe, àwọn èèyàn máa gbé síta kétí má gbọ́ ni o. Àwọn rubbish tí mò ń gbọ́ lẹ́nu ijọ́ mẹ́ta yìí, ó ń bà mí nínú jẹ́ lọ́pọ̀lọpọ̀. Ẹ̀yin kábíyèsí, mo fi Ọlọ́run ọba bẹ̀ yín. Kò matter ibikíbi téèyàn bá ti joyè, bá jókòó, ìbá jẹ́ ilé, ìbá jẹ́ whatever it is. Mo fẹ́ sọ pé mi tí joyè ní the western states. Mi mo ti joyè márùn ní different different. Èmi wá bẹ̀bẹ̀ ni o, torí ẹ̀ ń dojú tì wá. Àwọn tó dẹ̀ wá ń gboyè recently yìí gan, ó yẹ káwọn fúnra wọn lè máa sọ, kó máa wò wípé ọ̀dọ̀ ta làwọn ti fẹ́ gboyè. Ṣé ọba tó yẹ̀yẹ́ ara ẹ̀ làwọn fẹ́ gboyè lọ́wọ́ ẹ̀ ni, àbí ọba tó keep dignity ẹ̀, àbí ọba tó keep dignity ẹ̀? Ojú ń ti èmi tí mi ìjọ tó jẹ́ pé ìyálóde náà fi mí jẹ. Mo dúpẹ́ wípé ibi tí mo ti jẹ ìyálóde ní Ẹ̀gbádò, mi àbárú ẹ̀ lọ́wọ́ wọn. In fact, bá ń bá kábíyèsí mi sọ̀rọ̀, tàbá a máa ń sọ̀rọ̀ all the time. Ìyálóde náà fi mí jẹ, so a ní láti máa sọ̀rọ̀. Kódà ní platform, tá bá ń sọ̀rọ̀, tí mo bá bá wọn sọ̀rọ̀ 101, mo máa ń mọ̀ tí bàbá máa ń sọ pé kí n má worry. Tí bá ní owó pọ̀ lọ́wọ́ wa, tí Olúbùnmi Ọmọ́táyọ̀ ìkàlẹ́mà, tí bá ní owó pọ̀ lọ́wọ́ wa ń sìn á ní ta ni ò mọ̀, gbogbo gbogbo àgbáyé ni owó ti pọ̀, everybody manage ni, we are going to be managing náà ni. That is my own kábíyèsí. Àwọn kábíyèsí ìtàn fèmí joyè nìyẹn. Èmi ń sọ fẹ́yìn bàbá, ẹ tọwọ́ ọmọ yín baṣọ, ọmọ yín ló ń bá yín sọ̀rọ̀. Ọmọ lè bá bàbá ẹ̀ sọ̀rọ̀, ọmọ lè bá ìyá ẹ̀ sọ̀rọ̀. Tí ọmọ bá rí i pé ibi tí bàbá àtìyá òun rìn lọ yìí, òun ò fẹ́ dọ̀tí fún wọn bẹ́ẹ̀, ó máa bá wọn sọ̀rọ̀. Ọmọ yín ni mo jẹ́ o, torí kò sí kékeré ọba. Ọmọ àná tí wọ́n bí, tí wọ́n gbé sórí àpèrè, bàbá ló jẹ́ sí wa. Ọmọ tó bá dẹ̀ bí nílé rẹ̀ kì í ṣiṣu yọ lọ́jà. Tí wọ́n bá bí wa dáadáa, a máa respect ọba. Àwọn mo wá bẹ̀bẹ̀ wípé kí káwa tó lè máa respect bàbá wa, ẹ̀yin lẹ ti máa ṣó wa wípé irú ipò tẹ́ wà nìyí. Nígbà tí bàbá Síjú Adé àná, Ọọ̀ni òrìṣà àná, kọ́lọ̀ fọ̀run kẹ́ wọn tán wà láyé, mo wà lára wọn media wọn ní UK ní bíbá yìí náà. Mi ò tó bẹ́ẹ̀ àti ẹ̀ tí máa ṣíjú wojú bàbá yẹn máa ń dẹ́rù bà mí on his own. Let me be honest with you. Nígbà tí wọ́n bá wá ṣe meeting ní London, bí àwọn bàbá Àdóbáyéró, gbogbo wọn, Ọjọ́lá Àpàṣà, bàbá Dúdúyẹmí, all of them, tó bá wá ṣe meeting, kò sílé kankan nínú wọn tí mi kì í wọ̀ nílùú yìí. Mi ṣe máa dúró ní máa lẹ̀ mọ́ ara ògiri, nítorí pé ọmọ tálíkà lèmi. Tí wọ́n bá ní kí n jókòó, mi ò kí n jókòó. Wọ́n dẹ̀ respect ara wọn. Mo rántí one particular year tí bàbá Alex Dúdúyẹmí ń ṣe 70, tán pé ṣe 70 náà pé àbí 74, tá a lọ ṣe ní Knightsbridge, tí màmá ìyàwó bàbá Alex Dúdúyẹmí rí mi tán lèmi ọmọ ọ̀ràn kíran, torí pọ́kọ wọn ń wò mí, bóyá ń rò pọ́kọ wọn fẹ́ fẹ́ mi, wọ́n lé mi bí ajá jáde ni. Ọ̀ọ́ni bàbá Síjú Adé àti ìyàwó wọn, mi mọ̀ bóyá láti ìyàwó wọn nìyẹn, mummy mo ní, olórí mo ní, bóyá mo ní àbí mo jí, something like that. Bàbá pè wọ́n, bàbá Ọọ̀ni ní kí n padà wọlé. Kí ni ìtumọ̀ yẹn? Wọ́n ní kí n lọ jókòó, gbogbo àjọ máa jẹun bíbá yìí ni. You cannot do that to her. Ó dẹ̀ padà mú wọlé, múra jókòó, àjọ jẹun ni. Àwọn ọba kan nìyẹn. A sọ wípé wọ́n mọ̀ ọ́ ṣe tán, but èèyàn ní láti fi rẹ̀ sípò. Kò wá ń ṣe gbogbo ibi tí ò bá ti dá kó máa dárúkọ ọba wa ń bẹ̀, kó máa gbórúkọ ọba wa ní left, right, center. Òun náà rí bí, òun náà rí ń bí. It is not nice. Bàbá dẹ̀ ní alágbára obìnrin tó ń ṣe yánmayànmá káàkiri, kó tọwọ́ ọmọ ẹ̀ bá aṣọ o. Kò sẹ́ni tó burú tó Ẹfúnṣetán Aníwúrà o nínú obìnrin. Ẹ tí ní agbára tí Ẹfúnṣetán Aníwúrà ní. Kí ló ẹ̀ǹdí ẹ̀? Ẹ jẹ́ ká ṣọ ṣe pọ̀ púpọ̀ wà lọ́wọ́ àwọn lọ́balọ́ba wa o. Ó dẹ̀ níwọ̀n bẹ́ẹ̀ yín ọba tẹ́ ń ṣe. Tẹ́ bá travel, ẹ fira yín sípò ọ̀wọ̀ náà. Ẹ níyàwó ńlé, ẹlòmíì kò ń ṣe ìyàwó kan ló ní, ó ní mẹ́rin, ó ní márùn-ún, ẹlòmíì ní méjì.
Tẹ́ bá travel out of the country, ẹ fira yín sípò ọ̀wọ̀, ẹ fira yín sí ipò ọ̀wọ̀, ipò ọ̀wọ̀ tí Ọlọ́run fi yín sí. Bó bá tiẹ̀ jẹ́ pé wọ́n sọ ipò ọba lẹ́nìí, wọ́n sọ di yẹpẹrẹ, kò rí bíi tayé àtijọ́. Àwa kan sì wà tá à ń fight wípé ilẹ̀ kan máa mọ́ lọ́la, ọba kan máa jẹ lọ́la tó máa yí nǹkan padà, tí ìlú máa tún padà dáa, tẹ́ máa padà sí ipò yín bó ṣe dáa. Bọ̀ ẹ má bà nǹkan jẹ́ náà. Nǹkan tẹ́ ń bàjẹ́ ti pọ̀ jù. Ẹ̀ ń balẹ̀ jẹ́, ẹ̀ ń bà wá lójú jẹ́. Àwọn ọmọ kan wà tẹ́ ẹ bí tó yẹ kẹ́ ẹ máa fi yangàn, ká lè pè yín, ká bá yín sọ̀rọ̀, kẹ́dẹ̀ ní, "Yes, ọmọ mi, mo ti gbọ́." But àwa yẹn, ẹ̀ lè gbọ́rọ̀ sí wa lẹ́nu o, nítorí pé ẹ̀ ti máa rí kí 1,000 máa wò wá. Ṣe ti rí wa ń bíbà yìí? A lè kára wa one, two, three, four, five, ológo márùn, ológo mẹ́fà, ológo 10, ológo 20, òun là wá. Ṣùgbọ́n a máa sọ òkodoro ọ̀rọ̀ fún yín nítorí pé wọ́n bí àwa nílé rere. Àdẹ̀ ní yájú sí yín bó ṣe lè kó mọ, ṣùgbọ́n a máa bá yín sọ̀rọ̀, bàbá ọmọ sí bàbá.
Yeah, mo kí wa, kí wa, kí wa, mo kí wa, kí wa, gbogbo ibikíbi tẹ́ bá wà tẹ́ tí ń gbọ́ mi àbí tẹ́ tí ń wò mí. Orúkọ tèmi ò yí padà rárá. Yèyé Dára kòwé kò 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 ni mò ń jẹ́. Ọ̀rọ̀ rẹ o, ẹ̀yin èèyàn mi. Màámi Erelú Àbíkẹ́ Adé Communication, ìyálòde wa, ẹ ṣé gan ni o. Àgbà ò ní tán lórílẹ̀ o. Bóyá tí a bá ṣe nírú yín tí ẹ bá ń bá wa jáde bá àwọn kábíyèsí wa sọ̀rọ̀ wípé wọ́n ń bojú wa jẹ́, àwọn ọmọ Yorùbá, kì í ṣe páwa nìkan náà tó dójú tì, wọ́n ń dójú ti àṣà àti ìṣe ilẹ̀ Yorùbá, àti wípé the way tí ọ̀pọ̀lọpọ̀ ọba tó jẹ nílẹ̀ Yorùbá of today tí wọ́n ṣe ń tẹ́jú àṣà, ìṣe àti gbogbo nǹkan tó ṣe ń bàjẹ́ fún àǹfààní ara wọn, ó jẹ́ ìbànújẹ́ ló jẹ́ fún gbogbo wa pátá. Àwọn ọba àsìkò yìí, wọn ò wá kílẹ̀ ṣúlẹ̀, kí ọ̀sán kó dòru. Ṣé desperation ni ká pè é ní? Nígbà tó jẹ́ pé competition ẹ̀ ṣe competition ibi tẹ́ balẹ̀ lórí, tẹ́ jọba lé lórí, bíbẹ̀ ṣe máa progress, bó ṣe máa upgrade, bí àwọn èèyàn tẹ́ balẹ̀ wọn lórí, bí wọ́n ṣe máa wà òkè. Ìgbà tó jẹ́ wípé ìyẹn kọ́ ni ẹ̀ ń ṣe competition ẹ̀, competition èèyàn tó gun latest car, competition èèyàn tó ń joyè, torí tí ò bá jẹ́ bẹ́ẹ̀, ẹ ti sọ di competition. Ṣé èèyàn ò rí pé ọba ilẹ̀ Yorùbá, wọ́n wá fi ọkàn sí oyè títà? Ìyẹn ni ó jẹ́ the best business tó jẹ́ lucrative business fún gbogbo ẹ̀yin ọba ilẹ̀ Yorùbá. Ojú sì gbà mí tì fún yín. Who can shame the shameless? Adẹ̀ ń sọ, à ń kìyìn, à ń sàyìn lójoojúmọ́. Ẹlẹ́ẹ̀mẹ́ni ó kú kàkà tẹ́ fi máa sowó agbẹjẹ́mọ́wó kẹyẹ bara yín lójú jẹ́. Kì í ṣàwa nìkan ẹ bara yín lójú jẹ́. Ẹ̀yin náà, èyí tẹ́ fi máa ṣe ń ṣe lẹ̀ tẹ̀sán mọ́, tẹ́ ẹ̀ fọkàn sí sánsan. Ẹ̀yin náà wá wo irú ìtìjú àti ẹ̀sín burúkú tí wọ́n fi yín ṣe ọba aládé ní orí social media lórí kẹ́ ẹ máa ta oyè. Ọba ilẹ̀ Yorùbá nísìn, tẹ́lẹ̀tẹ́lẹ̀ tán bá fẹ́ jẹ oyè nílẹ̀ Yorùbá tí mo mọ̀, ẹ̀yin tẹ́ ń gbọ́ mi, tẹ́ ń wò mí, bá mi kó síbi comment section tó bẹ́ẹ̀ pẹ́ wà wẹ́ẹ̀. Ẹ wo bó ti ń bojú ẹ̀yin ọba jẹ́ lórí social media. A dẹ̀ pariwo tó. Èmi personally on my own, mo kígbe kígbe, àbí gbogbo bó ṣe wá sọ fún yín pé ṣe ni mò ń rude sí yín, mò ń bú yín, mò ń sọ̀rọ̀ sí yín. Ìjọ́ wo lẹ rí mi tí mo gbé private life yín jáde? Kò sí nǹkan tó kàn mí pẹ̀lú private life yín. On a good day, èmi kì í dá sí private life yín because mo ní tèmi ọ̀hún dẹ̀ tí bí ìyá èèyàn kó wá bá mi pé báwo ni mo ṣe ń live life mi bó bá ṣe wù mí. So mi ń kọjá àyè mi. A ní ọ̀rọ̀ ilẹ̀ Yorùbá, ẹ wá sọ gbogbo ẹ̀ di yàmàyàmà, ẹ wá sọ oyè jíjẹ di mẹ́ta tọrọ. Ẹ̀yin èèyàn, bí mo ṣe sọ lẹ́ẹ̀kan, ẹ bá mi kọ síbi comment section kó tó fi èèyàn jẹ nígbà tí ilẹ̀ Yorùbá sì ń jẹ́ ilẹ̀ Yorùbá. Kí ọba aládé kan nílẹ̀ Yorùbá kó tó sọ pé àwọn fẹ́ fi èèyàn kan jẹ oyè, kí lẹ mọ̀? Ẹ bá mi kọ síbi comment section. Ìwà wo náà máa rí lára ẹni yẹn? Wọ́n á ti wò ẹ́, kì í ṣe ẹni yẹn gan, wọ́n á tún wò ó dé ọ̀dọ̀ àwọn parent ẹ̀. Ipa wo làwọn parent ẹ̀yẹ tó ṣú náà ti kó fún ilẹ̀ Yorùbá? Ǹjẹ́ wọ́n tilẹ̀ lórúkọ rẹ̀? Ìwọ gan tó fẹ́ fi joyè á ní nǹkan rẹ̀ kan tó ṣe, nǹkan iyì, sacrifice kan. Kò ń ṣe lè tó jẹ́ wípé ẹ̀yin ọba tẹ́ bá ti fẹ́ joyè ńsìn, wàá máa wọ́n tiẹ̀ wá fi ṣe everybody. Bọ́ọ̀ yìí ni, bọ́ọ̀ yìí ni mi ìríru yín rí. UK àti US, ẹ̀yin ọmọ UK, ẹ̀yin ará US, kí ló dé? Ṣé ẹ̀yin àti àwọn kábíyèsí ilẹ̀ Yorùbá ẹjọ́ fẹ́ balẹ̀ Yorùbá jẹ́ ni? Torí kò yé mi. The way tẹ́ ṣe wá mú ọ̀rọ̀ oyè ní sánsan, tẹ́ wá mú ti kankan, kò tẹ̀ wá ṣèyẹn nìkan. The way tẹ́ ṣe wá sọ di rádaràda mọ́ra yín lọ́wọ́, àgàgà ní UK, ẹ̀yin tèmi nílùú UK, má bínú sí mi nínú ọ̀rọ̀ tí mò ń sọ yìí. Ṣé irọ́ ni mo pa ni?
Ẹ wo ọ̀pọ̀lọpọ̀ wa tó jẹ́ pé sọ̀rọ̀sọ̀rọ̀ ni wá lórí social media. Give me star, give me star. Mi ìrírú eléyìí ilẹ̀ Yorùbá nìkan mo ti rí. Tá a ti ń bẹ̀bẹ̀, give me star, ẹ fún mi sticker, ẹ fún mi star, ẹ fún mi star, monetization. Wọ́n wá kó gbogbo ẹ̀ papọ̀. Ìfìm ó di Nàìjíríà, wọ́n ti lọ ra oyè. Wọ́n ò wá ń joyè ẹyọ kan mọ́ nísìn. Bí wọ́n ti ń ra oyè kan náà, ra méjì papọ̀ at the same time, wọ́n á tún ra mẹ́ta. Ìwọ Ọlọ́run, nǹkan ti wá ṣẹlẹ̀. Èèyàn tẹ́ ẹ̀ mọ̀ rí, tí ò tiẹ̀ mọ̀ bóyá village yín, city yín, town yín, bóyá ó ń exist láyé, tẹ́ ẹ̀ mọ̀ rí, torí pé àwọn kan tẹ́ kàn mọ̀ connection kan pé kinní kan, ẹ̀ kàn déédéé wá, ẹ̀dẹ̀ ẹ̀ wá mọ̀ nǹkan tó funny jù. Wọ́n á wá lọ fún àwọn bàbá kan, wọ́n á lọ rẹ́ kò ń pẹ́ yín, wọ́n ti lọ rent àwọn bàbá. À, nǹkan ti ṣẹlẹ̀ nílẹ̀ Yorùbá, wàhálà dé. Onílẹ̀ ò sì dìde kó wá jà fúnra ẹ̀ kán tó bójú ilẹ̀ rẹ jẹ́, torí àwọn ọba tó wà nílẹ̀ Yorùbá nísìnyí, ọba yẹjẹ́ ló pọ̀ jù láàrin yín. Ìgbà tó jẹ́ wípé kò sí ọmọ kan sànsàn lọ títí láàrin yín, ọ̀pọ̀lọpọ̀ yín lẹ jápá kan ẹ̀fọ́ apá kan sùn. Tí ò bá wá jẹ́ bẹ́ẹ̀, báwo lẹ ṣe rìn tí gbogbo ẹ̀ wá dojúrú lọ́tọ̀wọ́ ẹ̀yìn ọba? Tó bá wo ilẹ̀ Yorùbá lónìí, kò sí weekend kan tí wọ́n joyè. Wọ́n wá sọ di competition mọ́ra wọn lọ́wọ́. Ọba eléyìí ló máa ṣe ìwúyè ní weekend yìí. Bẹ́ẹ̀ ni gbogbo yín á dẹ̀ máa gbá sí ọ, ẹ máa dágbádá bolẹ̀, ẹ máa gbá tíì nínú party. Ẹ mọ̀jú yẹn náà lọ. Party yẹn nìkan náà ni, kò sí nǹkan kan. Ẹ bá ti fẹ́ gboyè lọ́wọ́, tẹ́ fẹ́ fún wọn lóyè, ẹnì kan lọ ṣe bọ́ o, ẹnì kan fáwọn olóyè yín kan fún wọn lówó sínú envelope, ẹnì kan ṣe gbẹ́, ẹnì kan ṣe. Ah God, níwọ̀ tó ń tọrọ give me star lórí social media, ìwọ lọ abọ́wọ́ ṣe kó ẹ bá lọ wá lọ ná gbogbo owó, gbogbo owó give me star, give me star, give me star, monetization, monetization, wá kó papọ̀, ẹ wá lọ ra oyè ní Nàìjíríà. Ẹ bá wá rà tán, ẹ tó wá padà, ẹ bá tó padà dé, kò dẹ̀ kúkú síṣẹ́, kò sábọ̀. Give me star lórí give me star yìí náà ni a máa wá ṣe nǹkan lórí give me star o. Ẹ̀yin tẹ́ ẹ̀ fún wọn ní star, ṣe ti rí oyè náà lọ́ọ́ fi star yín jẹ? Oyè òfò àtàdánù náà lọ́ọ́ fi jẹ. Ẹ jọ, gbogbo yín tẹ́ lọ́ ń joyè Nàìjíríà, tẹ́ lọ́ ń ra oyè, ẹ jọ, mo fẹ́ béèrè lọ́wọ́ yín ni. Ẹ má bínú. Tẹ́ bá ti wá padà dé, àwọn wo ló ń kí yín, ìyá olóyè, bàbá olóyè nílùú òyìnbó? Tẹ́tẹ́ bá ti ń lọ bí iṣẹ́, ẹ gbọ́ pa àṣẹ àtàkété yín dá ẹ gẹ́ra rọ̀fìyà.
Ayé tá a wà yìí la mọ nǹkan tó ṣẹlẹ̀ sí ọba àná kan ní Àkúrẹ́ lórí ọ̀rọ̀ ìyàwó ẹ̀. Ẹ jẹ́ ká ṣọṣe ẹ̀yin kábíyèsí. Gbogbo àwa tá a dẹ̀ fẹ́ joyè, tá a fẹ́ joyè, tá a fẹ́ joyè, kò sí ohun tó burú nínú oyè. Ní ayé àtijọ́, èèyàn kì í lọ ń fowó royè, wàá ṣiṣẹ́ débẹ̀ ni. Ó máa ṣiṣẹ́ débẹ̀ ni wọ́n máa pè é pé kó wá joyè. It's just like ẹnijọ́ mẹ́ta, wọ́n pè mí nílùú kan l'Amẹ́ríkà, wọ́n náà fẹ́ fún mi l'award kí n wá represent ìgbà kan àwo kan. Mo rẹ̀ lókè. Ó take me ní time kí n tó bá wọn sọ̀rọ̀, but eventually I said yes. Nígbà tó tún di ẹnijọ́ mẹ́ta iná sọ wípé a máa fún wọn lówó. Mo ní of course, ẹni tó bá ń ṣ award, a máa ń fún wọn ní nǹkan, but they don't have to ask. Tó bá jẹ́ pé mo kọ́kọ́ máa sanwó ni kí n tó wá, tí màá dẹ̀ tún fowó mi wọkọ̀ wá, ẹ gbàgbé ẹ̀. The point of discussion is àwọn ọba ilẹ̀ Yorùbá. If you read my title, sir, the bloggers and ọba ilẹ̀ Yorùbá, that's the point of discussion. That all our obas, wọ́n ní láti fọwọ́ síbi tí ọwọ́ ń gbé. Ibi tí wọ́n bá ń pè ní fracas, tó ń pè ní, èmi pè ní ọgbà wèrè, àwọn pè ní ilé ìjà tí ò sẹ́ni táwọn ò lè da epo sí lára. Kò yẹ kán rí ọba wa kankan níbẹ̀. Mo sì sọ̀rọ̀ àwọn bloggers sẹ́yìn wípé they need to do what they call investigative journalism. Kó tó di pé ẹjọ́ tó bá gbé wá bá wọn, kó kọ́kọ́ ṣe gbogbo ìwádìí fínífíní, láì ṣe pé wọ́n fẹ́ side sọ́tún, wọ́n fẹ́ side ẹnì kejì, kí wọ́n gbé ètò ìṣe òkodoro ọ̀rọ̀, kí wọ́n gbé jáde. The fact finding ni mo ní kán kọ́kọ́ máa ṣe. Àwọn tó ti blog sẹ́yìn several years, tá a mọ̀ nǹkan tí wọ́n ṣe nìyẹn, tá a mọ̀ wọ́n sí. Àní nǹkan tó bá ti kà lórí blog wọn, ó ti mọ̀ pé òótọ́ ni and nothing but the truth. In the same thing làwọn encourage our bloggers wa ń sìn wípé gbogbo nǹkan tí wọ́n ń ṣe, torí ẹ̀ ń béèrè question lọ́wọ́ mi, ẹ ti divert mi kúrò lórí àwọn ọba. I will come back to that topic. Ìyálóde Kẹ́mi wọlé, ẹ̀ka lẹ́mà, ẹ ṣé gan ni mà. Òun la ṣe bí àwọn bloggers Gbogbo ìwà tí gbogbo wa ń wù lónìí is not for today, it's about tomorrow. Ó dùn lénìí, ó yàtọ̀ lénìí, nítorí pé kò rí báyìí some years back, some decades back. It's just like ìlú tá a wà ń sìn. Gbogbo lawlessness tó ń ṣẹlẹ̀ wasn't there years back. I'm almost 40 years in this country. Almost. Ẹyọ 1988 kúrò ní 2024. How many years is that? Ẹni tí ò bá dẹ̀ gbọ́n kò lè gbọ́n láéláé. We just have to ká wà sensitive to matters. Àwọn ọ̀rọ̀ kan wà tó ń lọ, mo kàn decide pé I'm not going to get involved in it. But sometimes èèyàn bá sọ pé òun ní get involved, wàá la ojú ẹ̀ sílẹ̀, nǹkan á dẹ̀ máa bàjẹ́, á dẹ̀ máa bàjẹ́ sí every day. Ẹ jẹ́ ká máa wádìí òótọ́ dáadáa, ká wádìí ọ̀rọ̀, ká wádìí èyí tó ń ṣe òdodo mú. What if later on, after some time, tá bá wá realize wípé gbogbo nǹkan tá a ti ń sọ nípa lágbájá, nípa tàmẹ̀dù, ó wá já sí nígbà tá a bá rí òkodoro ọ̀rọ̀ tó bá wá jẹ́rọ́, ojú wo la fẹ́ fi máa wora wa? Ojú wo la fẹ́ fi máa wora wa? And this is the reason tá a ṣe ní sáré máa sọ̀rọ̀. Wọ́n ní yára láti gbọ́, lọ́ra láti fèsì. That is to the bloggers. Gbogbo nǹkan dẹ̀kọ́ lèèyàn fi ń ṣe fracas tẹ̀ máa ń pè é. Sometimes èèyàn máa bring nǹkan out that you want others to learn from it. I don't know what we are learning from most of what we are watching on social media. I do not know it. Like àwọn kan máa sọ pé àwọn fi pa depression. Why are you depressed? If you are depressed, why don't you go and see your doctor and work on yourself? Why do you have to bring somebody's life into error for láti bà ayé wọn jẹ́, all because you want ẹnìkan kọ síbí báyìí pé cheap point? What cheap point? Who cares on what point you are making? Nobody cares. You just have to show empathy to others. Put people in your own shoes. Don't get distracted nítorí pé o ti rí nǹkan on a platter of gold. O ti lè tanná sí fóònù ẹ and just be ranting shit. Ẹ jẹ́ ká máa ṣèwádìí dáadáa. Ìwádìí ṣe pàtàkì, ó ṣe kókó, because òṣùwọ̀n tó fi wọ̀n fún mi, ìwọ náà wọ́n máa fi wọ̀n fún ẹ, no matter how short, no matter how long. Write it down. A ní láti máa wà sensitive to matters that matters. Matter that matters. A ní láti wà sensitive to it. And ẹ̀yin ọba wa ni mò ń bá sọ̀rọ̀ lọ kí n tó tún padà.
Ẹ gbọ́, ẹ̀yin náà ẹ gbọ́rọ̀ lẹ́nu màmá mi Erelú Àbíkẹ́ Adé Communication. Ẹ pẹ́ mà. You see, ẹ wá yan oyè títà, ẹ wá yan láàyò. Àwọn kábíyèsí ò wá fi ẹ̀sìn mọ nílẹ̀ Nàìjíríà, nílẹ̀ Yorùbá. Wọ́n wá gbé ẹ̀sìn, ọ̀pọ̀lọpọ̀, kì í ṣe gbogbo wọn, ọ̀pọ̀lọpọ̀ wọn wá gbé ẹ̀sìn wọ̀ gẹ́gẹ́ bí agbádá, òun náà wá dé gẹ́gẹ́ bí adé àti ọ̀pá àṣẹ. Wọ́n wá ń ṣe yánmayànma ní online lórí pé ẹ fẹ́ ta oyè fáráàlú òyìnbó. Ẹ wá digbá àkólẹ̀ di nuisance. Kò wá sí iyì kan báyìí lára yín. Àtajá àtẹran, wọ́n wá fi yín ṣe rádaràda lórí social media lórí pé ń ta oyè. Òótọ́ ni màmá eré ló sọ. Irú àwa tá à ń sọ̀rọ̀ báyìí sìn, of course a lè rí views. Nígbà tí òun ṣe wípé nǹkan tán fẹ́ gbọ́ ni mò ń sọ. Tó bá fẹ́ ní 1,000 views above àbí jù bẹ́ẹ̀ lọ, ó ti di dandan tán máa bá ẹ ṣí ẹ̀. O ní láti gbé life èèyàn wá kó wá bá tiẹ̀ jẹ́. Mo dẹ̀ rí nírí wípé àwọn wọn tí ó ń wò wá ní orí social media, ohun gan tí wọ́n fẹ́ gangan gan nìyẹn. Tó bá wo àwọn ọ̀pọ̀lọpọ̀ fídíò tó ń ṣẹlẹ̀ lórí social media, tá bá máa fi bíi 3 to 4, 5, excuse.
Me, 5 years sí ibi tá a wà yìí, bóyá lẹ máa gbọ́ ọ̀rọ̀ gidi mọ́ lórí social media, because gbogbo mọ̀rá yẹn lẹ̀ ń pamọ́lẹ̀. Ẹ̀yin tẹ́ ń listen sí wa, anybody tó bá ti ń sọ irú àwọn ọ̀rọ̀, irú àwọn fídíò tẹ́mi máa ń ṣe, àwọn ọ̀rọ̀ tẹ́mi yàn láàyò yìí, wàláhì kì í ó bọ́rìn létí wọn. Ṣùgbọ́n tó bá jẹ́ wípé kábíyèsí ṣe bí níjọ́ yẹn, ẹ lọ toilet, ẹ̀yìn àtolórí ẹ wá kiss olórí, wá ṣe kinní kan, tó bá ẹ̀yin lẹ̀ ń fẹ́ kó jẹ́ pé nǹkan ìbàjẹ́, ìbàjẹ́, ìbàjẹ́ òun lẹ fẹ́ ká máa ṣe kẹ́ lè máa wò. Ẹ ní tó bá àwọn tó bá ń ṣerú nǹkan bẹ́ẹ̀ yẹn, ẹ lè gbọ́ lẹ́nu wọn pé bá mi ṣe ẹ̀ láyé. Ó lè gbọ́ lẹ́nu irú speaker bẹ́ẹ̀ kó máa sọ wípé share, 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 ẹ bá mi tẹ love, ẹ bá mi tẹ like láyé. Ẹ lè gbọ́ lẹ́nu wọn because wọ́n máa rush ẹ with like and love ní share wo. Kó o tó sọ pé share wo, wò ní láti sọ pé share, wọ́n á ti bá ẹ share wọnú ayé. In fact, àwọn ganan máa lọ máa bá ẹ pé àwọn èèyàn views wá wípé, ah, máa bọ̀, máa bọ̀, máa bọ̀, lágbẹ́já tí wá gbọ́ nǹkan tó ń sọ, wá gbọ́ àṣírí èèyàn báyìí báyìí, nǹkan kan báyìí báyìí. So nǹkan tí ọ̀pọ̀lọpọ̀ yín fẹ́ ni. And here we are today. Tẹ́ bá wá rí orí social media lénìí báyìí, ṣé bó ṣe rí ní 5 years ago ní? Ṣé bó ṣe rí ní 10 years ago lélẹ̀? Ó ti di rádaràda, rédèrèdè, ó ti fẹ́ máa súyàn, especially Facebook, especially, oh God, àti TikTok. Hey, what? Ó ti di rádaràda. Tó o bá wo orí Facebook, wo orí TikTok, kí fídíò nǹkan tó wà meaningful, tó wà educative, tó normal kó tó bọ́ sọ́wọ́ ẹ lẹ́ẹ̀kan, sórí àwọn rádaràda nǹkan tí ò tẹ̀ yẹ kó gbọ́ á ti kọ́kọ́ wá bíi 100 tí wọ́n fẹ́ gbọ́ nìyẹn. Ẹ wá sọ gbogbo ẹ̀ di nuisance. Ẹ wá wo orí Facebook, ẹ wo social media, bọ́n ṣe sọ́ di wèrè. Àgàgà ẹ má jẹ́ ń dárúkọ bí torí màámi Erelú, ẹ̀yin lẹ lè dárúkọ wọn. Kò ṣe pé dé dárúkọ wọn bí yóò ní nǹkan t' anybody lè ṣe fún mi o. Èmi ò kàn ń wá unnecessary attention tèmi ni o. Wọ́n ní àwọn fracas páwọn pè wọ́n ní ọgbà wèrè o. Ṣé kò wá jọ bẹ́ẹ̀? Ẹ wo nǹkan tó ń sọ yè wọ́n ti àwọn èèyàn ti kúrò l'abroad lójoyè ńlé, wọ́n ti ń lọ jẹ nǹkan wọn peacefully, tá padà peacefully, tí ò láriwo, tí ò sí wàhálà. Kí lọmọ UK gba wèrè oyè jíjẹ fún? Ébà wọ́n mú iyì ọba tó bá fi wọ́n jẹ oyè. Àgàgà àwọn ọmọ fracas sìn, competition náà fi ń ṣe láàrin ara wọn. Tẹ́lẹ̀ bá ti lọ joyè, èlé bá joyè kan, ìmí ìyá tó bá máa lọ báyìí lówó, give me star, give me star, give me star, ẹ̀ tí fún mi star. Wọ́n á kó gbogbo ẹ̀jọ, wọ́n lọ Nàìjíríà, wọ́n lọ joyè, wọ́n wá ń ra oyè. Wọ́n kò ṣe pé wọ́n lọ joyè, wọ́n á lọ ra oyè, wọ́n rà á sìn ni, rà á màá tà á, kábíyèsí àtà, ìwọ náà á rà á, wọ́n á dúnàdúrà owó. Give me star, give me star. Wọ́n ti ń royè kínní náà. Mi ìrírú eléyìí rí láyé mi. Èèyàn tí ò, I don't understand. Village bí town, bí ọba gan tó ń fi wọ́n joyè kò rí wọn rí. Kò sí nǹkan gidi kan tí wọ́n ṣe fún wọn. Kò sí nǹkan tó máa lè sọ wípé torí eléyìí lẹ ṣe fi wọ́n joyè. Wọ́n ti ń ra oyè ń bí náà, ra oyè ń bẹ̀ yẹn. Ẹlòmíì lórí give me star, give me star, ó lè ra oyè mẹ́ta. Ṣé nǹkan ti ṣe yín ni? Ẹ̀ẹ́dẹ̀ ní nǹkan re, ayé yín ò dẹ̀ wùyàn lórí social media. Ẹ bá ti wá joyè yẹn tán, ẹ tún padà wá sórí social media, give me star. Nǹkan ti ṣàwọn tó fún yín gan star. Ẹ wá sọ everything di rádaràda, di dẹ̀tíá náà. Ẹ̀yin kábíyèsí, ẹ wá ní ọ̀pọ̀lọpọ̀ yóò wá ní ìtìjú mọ́. Ẹ wá mú iyì ara yẹn wá pò mẹ́rẹ̀ every weekend. Chieftaincy title ní ṣáá, oyè jíjẹ ní. Ẹ wá ẹ dúró náà. Mo fúnra sí yín, ẹ̀yin kábíyèsí, níbi tá a bá dé. Ó dàgbẹ́ ẹ̀yin àti àwọn fújì, àwọn olórin generally, àti àwọn Christianity sẹ́gbẹ̀ẹ́, àwọn mùsùlùmí àti ẹ̀mọ̀ bóyá àwọn gospel kìíní gan ṣì ń ta. Anyway, yẹn kọ́ tẹ̀ ni. Ó dẹ̀ pé àwọn olórin fújì àti jùjú àtàwọn ọba ilẹ̀ Yorùbá, ó dẹ̀ pé wà one thing one thing. Ó dẹ̀ pé ẹ mọ̀ọ́mọ̀ ṣe meeting yẹn ni láti lè máa jọ fúnra yín lówó ọ̀nà àtijẹ́ yín, torí tí ò bá wá jẹ́ bẹ́ẹ̀, ẹ̀yin kábíyèsí, ẹ ti mọ̀ pé tẹ́ bá ti ta oyè ẹ yo, ẹni tẹ́ ta oyè fún ẹni kó wá wúyè, tó bá dẹ̀ máa wúyè, ó di dandan kó po olórin wá kó wá kọrin. So connection ti ń wà láàrin yẹn. Ṣé nǹkan ti ń ṣe everybody nílẹ̀ Yorùbá ni? Kí ló dé tẹ mójú ilẹ̀ tẹ́ ń tẹ́ mọ́lẹ̀ pé kò sí nǹkan tó máa ṣẹlẹ̀? Kí ló fẹ́ ṣẹlẹ̀ gangan? Ah, wọ̀lọ́run, ìwọ onílẹ̀ tó nílẹ̀ Yorùbá, ò sì tètè dìde kó wá túlẹ̀ ẹ̀ ṣe káwọn ilé ìkan tó ba ilẹ̀ jẹ́ tán. Ṣé kò wá sí nǹkan ẹyọ kan tá lè get right mọ́ nílẹ̀ Yorùbá ni? Tá mú gbogbo ẹ̀, tá dojú gbogbo ẹ̀rú, tá sọ asọ̀pá sílùú àfàlùyà.
Ìjọba ọmọ yín ni ó máa ṣe olórí mẹ́fà, òun ni ó ní kingdom, ó ní ọpọlọ tẹ́nìkan ò ní rí láyé o. Ọmọ yín débẹ̀, ó bójú gbogbo everybody wá jẹ́ àbójú ẹ̀yìn ọba gan ò bó báyìí. Ojú yín bò, ojú yín bò, kò sí kankan tẹ́ rí sọ. Gbogbo yín wọ̀ chí ẹ̀ rọ́rọ̀ sọ. Ó kẹ́ni máa advice kànáńjẹ́gbọ́n tẹ́ gbé lọ sí Aso Villa. Kò wá sí nǹkan tí kábíyèsí ilẹ̀ Yorùbá bá ti lọ́wọ́ sí báyìí, kò sí good tó máa tibẹ̀ jáde. Ṣé nǹkan ti wà ń bẹ́ẹ̀ ni? Ṣé àwọn onílẹ̀ ti ń fi àwọn kan ré ni? Torí kò yé mi mọ́. Ẹ jẹ́ lọ pé àrò àtọ̀dọ̀fin inú yín. Ibẹ̀ láti máa rọ́mọ Yorùbá tá fọmọ ọmọ Yorùbá obìnrin lẹ́wà níwà nílé lóko lẹ́yìn odi. Ẹ ní rí wọn fẹ́ bí wọ́n ṣe pọ̀ tó káàkiri àgbáyé. Wọ́n á wá tún lọ nísìnyí. Ẹ máa wò ó, láìpẹ́ láì jìnnà, ẹ rí wípé àwọn ọmọ Fúlàní ló kù tí àwọn ọba màmá fẹ́. Ẹ tí ì mọ̀ wọn àwọn eléyìí. Nígbà tí oyè very very sọ, ẹ̀yin kábíyèsí, oyè tẹ́ǹtà àtòlànà, kò ní sí anybody tó máa wá royè yín mọ́. So ìgbà yẹn máa tún rí wọn, ẹ rí wọn, àwọn nọ́dánà náà máa lọ fẹ́ wá. Ṣé mo pọ́n ti ń fẹ́ wọn díẹ̀ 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 báyìí? Ẹ ti rí Elégùṣì, òun ti lọ ṣe tiẹ̀. Ẹ ti rólùwò, òun ti lọ ṣe tiẹ̀. Bàbá Ọọ̀ni lókù báyìí tó ń dúró. Àbí kò ní mí ní wà surprise, àbó máa surprise ìwọ náà tó bá gbọ́ lọ́la pé kábíyèsí fẹ́ nọ́dánà tó gbé níyàwó. Connection náà. Kábíyèsí o, mi ìbú yín, mo kàn ń ṣàlàyé ọ̀rọ̀ ni. Torí nǹkan tẹ́yìn kábíyèsí yàn láàyò nìyẹn. Kò dẹ̀ sí torí ìdí tẹ́ṣe lẹ́ ń fẹ́ wọn, torí connection, kí àwọn nọ́dánà kan lè máa jẹ́ ọ̀gá lórí yín, bàbá yín, kẹ́ ẹ lè máa láìdí wọn lọ. Kò sí nǹkan míì tẹ́ ń wá ń bẹ̀. Àbí torí kíni Olúwo ṣe lọ fẹ́ nọ́dánà? Torí kó lè máa bá wọn tò. Ó ti rí níbi tó ti ń ṣèpàdé lọ́balọ́ba ńlẹ̀ Yorùbá tó rólùwò ń bẹ̀. Ṣùgbọ́n tó bá ṣe ti nọ́dánà, wà á rí láàrin wọn bẹ̀. Nǹkan tó fẹ́ nìyẹn, tó já sí pé anything tó bá ti ṣe nílẹ̀ Yorùbá kọ́ lè fún ní support. Ó lẹ́ṣẹ̀ rí tó ṣe ń gbógun ti àṣà àti ṣe, tó lóun jọba, tó sọ gbogbo Ìwó, tó sọ wọ́n sínú ìgbèkùn ẹ̀sìn, tí mọ́fítì wá ń sínwín, tó kòkòrò tí kò wọnú mọ́fítì, bó ti ń forí gbábí ló ń forí gbábí. Gbogbo ọ̀rọ̀ kì í sí lẹ́yìn ẹ̀yin kábíyèsí ilẹ̀ Yorùbá. Gbogbo nǹkan ló ṣe yín, gbogbo àrùn ló wà lára yín. Àmàdẹ̀gbọ́ báwọn ọmọ Yíbò pọ́n ta oyè burúkú bẹ́ẹ̀ yẹn o. Àdẹ̀ rí i pé ní North, every weekend báyìí náà fòye jẹ àfẹ̀yìn náà ní nǹkan ti wà. Ẹ wo, mo ti bá yín rí solution sọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí. Àbí kílẹ̀ ni mo sọ? Ẹ jẹ́ ń sọ solution mi. Níbi tá a bá dé yìí, gbogbo ẹ̀yin kábíyèsí ilẹ̀ Yorùbá, bẹ́ẹ̀ ni, àti baálẹ̀, ẹ bẹ̀rẹ̀ sí ní lọ open Facebook. Ṣé mo wí pé ẹ ti ṣí online, ẹ ṣí online business fòye títà, simple, kí gbogbo ọ̀rọ̀ tó wà nílẹ̀, gbogbo tó rùn kó tán. Gbogbo yín, ẹ lọ ṣí online business oyè títà. Kẹ́ẹ̀dẹ̀ ṣe kí ni kábíyèsí of so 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 place o, oyè jíjẹ o, bọ́ba wọ̀lú, bọ́ba ṣàṣẹ, bọ́ba fọ̀dí, bọ́ba sùn, bọ́ba jí, bọ́ba toilet, bọ́ba wàgbẹ́dá, bọ́ba dé kápù, bọ́ba, ẹ máa bá mi list ẹ̀. Gbogbo iye tẹ́ bá fẹ́ jẹ, ẹ máa list ẹ̀ síbẹ̀. Àbí kò yé yín? Iye tí ìkọ̀ọ̀kan jẹ́, ẹ máa fi price tag síwájú ẹ̀, ló bá tán. Tẹ́ bá ti fi price tag sí ẹ dẹ̀ tún fi síwájú. Tó bá fẹ́ joyè eléyìí, o ní láti ṣe bọ́ọ̀. Tó bá fẹ́ joyè eléyìí, o ní láti ra Indomie fáwọn aráàlú. Tó bá fẹ́ jẹ eléyìí, o ní láti nǹkan kan ṣáà rí wọ́n á ní kó wá bọ́ọ̀ lókàn tí ẹ̀kọ́ mọ̀, bó jẹ́ pure water ló máa so ẹ ṣàkọ́ sí gbogbo bẹ̀. Oníkálukú á ti mọ̀ pé tí bá fẹ́ lọ ra oyè eléyìí o, ẹ rà á ní, ẹ ra oyè ni, kò mú iyì dání. Nǹkan tí kò tí ì yé gbogbo ẹ̀yin tẹ́ ń kówó, tẹ́ ń ṣe gímísítà online, tẹ́ lọ fi ń ra oyè, ẹ̀yin fracas, tẹ́ wá sọ oyè jíjẹ, tẹ́ sọ́ di wèrè mọ́ra yín lọ́wọ́. Ẹ yo, kò bu oyè tẹ́ lọ ń jẹ, ṣé ó bu yìí kún yín ni? Kò bu yìí kún yín. Kò sẹ́ni tó recognize oyè yín. Kò sẹ́ni bọ́dì tó pàdé yín tó fi ọlá oyè tẹ́lẹ̀ jẹ tó fi wọ̀ yín. No, no, because oyè yẹn ó ti wà nú ẹrẹ̀, ó ti wà nú rọ̀fọ̀rọ̀fọ̀. So ẹ kàn waste owó yín ni. Ọba kan fowó yín lánàá ní for nothing. Oyè tẹ́ lọ rà kò bú iyì kún yín. Àbí báwo láti ẹ̀ ṣe wáyé? Báwo lèèyàn ṣe ń joyè papọ̀ kó kéèyàn jẹ́ double oyè kó tó wá máa pàdé ohun tí ọlọ́pàá ń wáyàn kiri náà ní wàhálà. Ẹ wo, ẹ̀yin ọmọ UK, ẹ má bàyé jẹ́ o, ẹ má bàyé jẹ́ o, wàhálà yín pọ̀ díẹ̀ o. Ẹ wo màámi, tell them, tell them. Mo dánu dúró ná. Ṣé o ti bá mi subscribe sórí YouTube channel? O ti gbé ṣanwó. Ara nǹkan tá à ń sọ náà nìyẹn. O ti gbé ṣanwó gbogbo nǹkan. Ó wálé ayé máyé jẹ́, take it easy. Herbert Wigwe, wọ́n ní university is the most expensive university ní the whole of, ṣé West Africa bí the whole of Africa o?
Abati wíwèdà ọ̀tọ̀lọ kọ́lọ́n kó tẹ sáfẹ́fẹ́ rere ó kó. Bí mo gbàdúrà, bí mi ò gbàdúrà fún ti kòhun àti iṣẹ́ ọwọ́ ẹ̀ báyìí, òun ní ìwọ kan wá wálé ayé máyà ó jẹ́ bí calming down. Bá mi drop comment ẹ̀ sábẹ́ fídíò, bó bá dọ́dọ̀ ẹ̀, bá mi bukú lọ fà.